Ìbà Ọlọ́run àkọ́kọ́ dá ayé kí n tó wọlé orin lọ, ìbàrẹ̀ mo wá wá rí. Àrínúróde tó mọnú kó wá, agbéniga tó ń gbébi gíga. Olórí ọ̀fẹ́ tí kò nírègùn nínú, àgbà Òṣùmàrè, ọba àfògósàgbà. Anabẹ́tẹ́ni ọlá ló bẹ̀ mí ní ọ̀wé orin. Ọmọ tògèdè ló ní kí bá ń yin Elédùmarè tó jẹ́ mímọ́. Ẹ̀bùn Olúwa ló ń sọjọ́ ìbí, orin ọpẹ́ ló fẹ́ ká kọ sọlọ́run ọba òkè oníbùgbé ògo. Olúwa sì kẹ́mi ọmọ tògèdè, Àjọkẹ́ tún ti lé lọ́dún lórí erùpẹ̀. Ará ẹ wá, ẹ wá bá wa yin Olúwa. Àwa òróhùn fáyọ̀ bí òṣòrin ìdúpẹ́, bí agúnyán funfun lẹ́lẹ́, pàrọ̀kà kan lẹ̀lẹ̀, ọbẹ̀ ẹ̀gúsí, bọ̀kọ̀tọ̀, bó sì jẹ́ràn ìgbẹ́. Oúnjẹ ara lásán ni gbogbo wọn. Ohun kan ṣoṣo ló yẹ wá, ohun kan péré ládáni wáyé ń béèrè lọ́wọ́ gbogbo wa. Orin ọpẹ́, ijó ọpẹ́, ọkàn tó more lọ́ba òkè ń béèrè. Ọlọ́run ọba ìyanu, ó ṣeun. Lórí Tẹ́níọlá, àwọn òbí rẹ̀ ń dúpẹ́ fún gbogbo oore àkàìkàtán, àwọn oore tí kò lákàwé, tí kò láfiwé, tó jẹ́ wípé kò sẹ́ni tó lè ṣe àyàfi Ọlọ́run ọba òkè tó jẹ́ mímọ́. Ọba mọ́tòmọ́tò àtẹnilẹ́gbẹ́lẹ́gbẹ́ fọláṣàgbèjì ara sọ́run, ògiri àfẹ̀yìntì fọkànbalẹ̀. Fọba tó ń somi tẹ́rẹ́ doyún níkò abiyamọ agbé ọ̀gá, omi dẹran, ó léegun, omi fúkẹ́fúkẹ́ tún yíra padà nínú abóbó. Aboyún jẹ, ó mu, níbẹ̀ ló ti ń fọmọ jẹ. Ẹrù oṣù 9, ìrìnàjò kékeré kọ́. Mo fọlúwa kẹ́ńdúpẹ́ ewu àrùsọ̀ tó tó Elédùmarè ọba wa. Ewu ọjọ́ ìkúnlẹ̀, okú abiyamọ yọ. Ọjọ́ 17 oṣù kẹwàá, Tẹ́níọlá pariwo sókè pé mo wáyé. Àjọkẹ́ di ọmọ ọmú, ọmọ ìrákòrò, ọmọ ìrìnsẹ̀ títí tó fi bẹ̀rẹ̀ iléèwé. Ọpẹ́ ló yẹ Olúwa tó ṣe gbogbo rẹ̀ nírọ̀rùn. Dáńsákì rẹ Ọlọ́run ọba, Àtàbàtúbú onílé káyàkáyó, àwọn oníyẹ kọrin ọpẹ́ sí ọ ẹlẹ́bùrú ìkẹ́ lórí Tẹ́níọlá ọmọ Mofólúwakẹ́ ọmọ Ayọ̀dèjì. Olórí ayé wa tẹ́wọ́ gbọpẹ́ wa, àwa ń kí ọ, àwa yìn ọ́ o, olú odù tó má rè. Ewu ọjọ́, ewu òru, àmọ́ ń lóore, kí lọmọ fẹ́ jẹ, kí lọmọ fẹ́ mu? Ọba òkè, ṣe bí wọ́n ló ń bá wàá ṣe lọ́jọ́ tọmọ gbóná, olùwòsàn ńlá, ṣe bí wọ́n ló ṣẹ̀rọ̀ fún un. Àwọn ìgbà tó le koko bí ẹni pé ọ̀rọ̀ yìí fẹ́ yíwọ́, adániwáyé ló bá wa ṣàtúntò. Adá gbogbo ọpẹ́, gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ọba wa, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ àwa ló tún jẹ́ Ọlọ́run mímọ́ alọ̀run lòkè, ẹni tí ń jẹ́ èmi ni, òun ní bàbá wa, òun ní Olúwa wa, olùṣọ́ agbo àgùntàn tí kì í tòògbé, Ọlọ́run tó pọ̀ lọ́gbọ́n àtèrò. Onísàmù ló sọ fún wa, kọ́ wa láti máa ka ọjọ́ orí wa ká lè tọpa ọ̀sẹ̀ ọgbọ́n láyé. Tó bá fún wa lọ́gbọ́n tán, tún fún wa lóye. Àtìlẹ́yìn rẹ̀ la wà ń fẹ́, sọ wa lọ́jọ́ gbogbo ká má jì sínú ọ̀fìn. Ọlọ́run olùfẹ́ wa, àpáta ààbò tọmọdún níyàn ń sá sí lábẹ́, wọléwọlé ńlá tí wọnú ọpọlọ, olùbẹ̀wò ńlá tí wo bí kọ̀kọ́ kan, kábíyá ò sí àgbé ọ̀gá. Orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Lórúkọ Tẹ́níọlá, orin ọpẹ́ la ó fi gbogbo òní kọ. Ìwọ lolùpèsè fún níná nílò ọmọ ẹ̀dá, adániwáyé oníṣẹ́ kàyéfì. Ènìyàn bá máa yin Olúwa fún àwọn oore rẹ̀ gbogbo. Ọpẹ́ olóore lọmọ ọlọ́jọ́ ìbí mú wá. Kọ́ládé Òpó ń bọ́mọ ọlọ́jọ́ ìbí dúpẹ́. Dádì àti mọ́mì kọ irin ìyìn ìdúpẹ́ lórúkọ Olúwaṣìkẹ́mi. Ọlọ́run ọba jọ̀wọ́ jẹ́ kí ọpẹ́ gbogbo wa ṣe ìtẹ́wọ́gbà. Olórí ayé, Ọlọ́run ààbò wa, olùṣọ́ Góṣẹ́nì tí ṣèyí tó bá fẹ́, afọlákálẹ̀ fọlákàkó fọlákàbí gbogbo nílànà ọlá atọ́lá ní atọ́lá gbé atọ́lá ṣe ọ̀rọ̀ godo gẹ̀yìn ọbẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀. A ti dúpẹ́ ọdún èyí, ẹnu ọpẹ́ wa má ṣe jẹ́ kó kan. Jọ̀wọ́ dákun dábọ̀ fi yèdénú ọpọlọ pípé, ìmọ̀jọ̀ràn, ààbò tó dájú lórí ọmọ ọlọ́jọ́ ìbí làwa ń fẹ́. Báwa ṣàlékún ọgbọ́n àtòye, jẹ́ kí Tẹ́níọlá ọmọ Mofólúwakẹ́ ó máa fakọyọ. Ẹ̀bùn Olúwa kó má ṣiṣẹ́ gbé. Ọdún èyí kò ní jáṣe mọ́, ọdọọdún lèrú wá ń wà. Ó yá, mo fẹ́ bọ́mọ ọlọ́jọ́ ìbí délé o. Àjọkẹ́ Òpó òpó múlẹ̀ rọmọjà lẹ́kàn abímbẹ́sù ọmọ rílí pẹ́dẹ́ tí má sọ wọ mi. Tẹ́níọlá kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde ènìyàn. Èṣù ilé ìwàtá, ará ìlú Ọ̀yún, ará ilé bàníyín, ọmọ kúlúkúlú aṣọ, òdu aṣọ, òdu lẹ̀kẹ̀, òdu onínú akọ̀rọ̀ dùn mí sí, ọmọ ẹ̀kẹ́ dára ní mọ́já, ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ lẹ́yìn fi ń sin mọ́ lọ sọ́jà ìmùrè lọ́jọ́ ọjọ́ sí. Olúwa sì kẹ́mi ọmọ tògèdè, Àjọkẹ́ ọmọ òpó kọrọbítí kọrọbítí, ẹ̀bùn Olúwa ọmọ òpó kọrọbìtì kọrọbìtì, òpó tí ò lọ́rọ̀ gbọ́ ẹja fẹnu rẹ̀ gúnná, iná tí ò gbọ́rọ̀ kákọjú rẹ̀ sómi.
Omi tí ò gbọ́rọ̀ ẹja fi pọtí nílé mu. Ta ni ó mu tí ọ̀hún nílé abímbẹ́sù tí má sọ wọ mi? Ọ̀pá Àfọ̀njá mu tí kò gbọ́rọ̀ mọ́ lọ́jọ́ ọjọ́ sí ni wọ́n bá kọjú ọmọ rílé wá sógun. Ogun ọ̀hún làfọ̀njá lọ tí ó padà sẹ́rí wá nù lé mọ́. Bí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì fọ́mọ ọlọ́jọ́ ìbí tó tún bọ́ máa bí ń bẹ́sù délé, Ọláyímíká lèmi ń jẹ́. Àwòrán Ẹlẹ́dùmarè lọ́tàn àfòlé òkè àkàngbé ni mí, olóhùn 16, ọmọ àwíjọ pẹ́nu bí abẹ́ ìran bàbá mi lásòwò ètè mákúta.